Lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́sùn, alūkkóró ètò ìròyìn fún Alhaji Atiku Abubakar tó fẹ́ẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027, ìyẹn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Ọ̀gbẹ́ni Dẹ́mọlá Ọ̀làǹrẹ̀wájú ti sọ wípé kò sí àní-àní kankan níbẹ̀ wípé olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan-an ní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú lórí ọ̀rọ̀ ìjà òṣèlú tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀sùn lọ́wọ́ yìí, nítorí tó jẹ́ wípé àfojúsùn rẹ̀ ní láti já ìjọba ìpínlẹ̀ náà gbà fún ẹgbẹ́ òṣèlú rẹ̀. Àmọ́ ṣá o, ó ní kinní kan tó yẹ kí gómìnà ìpínlẹ̀ náà, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, ó ṣe ni wípé kó kó o lójú, kó sì nàka àbùkù níṣojú gbogbo ènìyàn sí i. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2026 yìí ní Dẹ́mọlá sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé kì í ṣe ohun tó dáa rárá o bí àjọ tó ń rí sọ́rọ̀ ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, The Economic and Financial Crimes Commission (EFCC), ṣe ní kí báńkì tíjọba ìpínlẹ̀ náà ń tọ́jú owó ìlú sí má fààyè gba ìjọba ìpínlẹ̀ náà láti rówó gbà títí dìgbà tí ètò ìbò Ọ̀sùn tó ń bọ̀ lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí yóò fi wáyé. Aláròye gbọ́ wípé ọ̀gá àgbà àjọ náà fẹ̀sùn kan Gómìnà Adémọlá Adeleke wípé ó ń ṣe owó ìlú náà báṣubàṣu, àti pé àjọ yìí kò fẹ́ẹ́ fààyè gbà á kí wọ́n jí owó ìjọba ìpínlẹ̀ náà kó pamọ́ kó tóó di ọjọ́ ìbò ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé Ààrẹ Tinubu gan-an ní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú lórí ọ̀rọ̀ òṣèlú nípìnlẹ̀ Ọ̀sùn. Àwọn ayé ti mọ èyí, bẹ́ẹ̀ làwọn aráàlú náà mọ̀ ọ́n. Ìjọba ìpínlẹ̀ náà mọ̀ wípé iṣẹ́ ọwọ́ Ààrẹ Tinubu lohun tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ wọn. Nǹkan tó wáá yẹ kí Gómìnà Adémọlá Adeleke ṣe ní láti bọ́ síta kó kúkú nàka àbùkù síjọba àpapọ̀ pé àwọn ni wọ́n wà nídìí rògbòdìyàn ńlá tó ń ṣẹlẹ̀ láàrin ìlú náà nígbà gbogbo, kó jẹ́ kó mọ̀ wípé ìfẹ́ àwọn ará ìlú náà ló máa padà ṣẹ. Wọn kò ní í dìbò fún ẹgbẹ́ APC láé. Àwọn ìgbésẹ̀ burúkú tí àjọ EFCC ń gbé lọ́pọ̀ ìgbà tí wàá fi hàn gbangba pé wọ́n ń ṣiṣẹ́ fún Ààrẹ Tinubu àtàwọn èèyàn rẹ̀ ní. Ibi tí ààrẹ bá fẹ́ kí wọ́n lọ náà ni wọ́n máa lọ. Èyí sì kù díẹ̀ káàtó fún ìjọba democracy tá à ń ṣe lọ́wọ́ yìí. Ọ̀tá ìjọba Ààrẹ Tinubu làwọn náà máa ń dojúkọ. Wọn kì í bá àwọn ọmọọṣẹ́ Tinubu jà rárá. Àwọn ohun tí wọ́n ń ṣe yìí kò dáa o, kò yẹ kí wọ́n máa gbè lẹ́yìn olóṣèlú kankan. Àmọ́ ṣá o, Ààrẹ Tinubu ti padà pàṣẹ fún àjọ náà pé kí wọ́n jáwọ́ nínú ọ̀rọ̀ owó ìjọba ìpínlẹ̀ Ọ̀sùn. Ààrẹ ní kì í ṣe ohun tó dáa rárá bíjọba ìpínlẹ̀ náà kò ṣe ní láǹfààní láti rí owó lò fáwọn ìpínlẹ̀ rẹ̀, pàápàá jùlọ lásìkò yìí. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹjọ ọdún yìí ní Ààrẹ Tinubu pe àkíyèsí àjọ náà síròyìn tó ń lọ nípa ìpínlẹ̀ Ọ̀sùn. Nígbà tó máa fi di nǹkan bíi aago 1 ọ̀sán ọjọ́ yìí ní Ààrẹ Tinubu ti pe ọ̀gá àjọ EFCC pé kó jọ̀wọ́ gbogbo ẹjọ́ tó ń bá ìjọba ìpínlẹ̀ Ọ̀sùn ṣe lọ́wọ́ yìí sílẹ̀ ná ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.